A kú dédé àsìkò yìí, yóò rọ̀ wá lọ́rùn lágbára Ọlọ́run. Ìròyìn fẹ́lifẹ́li ló ń dé sí ojú ìwòran yín láti lè ṣe wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Fúnmi Adénúgà ni oníròyìn. Kẹ́ ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún ní ẹ̀kúnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn náà ká ṣẹ́ omi mu. À ń padà bọ̀ wá láìpẹ́ yìí.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tó ń ti àwọn gómìnà tó ń lọ bíi 25 ní orílẹ̀-èdè yìí ni wọ́n ti jókòó pọ̀ ṣe ìpàdé láti mọ ọ̀nà àbáyọ èyí tí wọn yóò gbà láti yanjú àti dojú ìjà kọ àwọn agbésùmọ̀mí tó ń ti ìṣòro ètò ààbò ilẹ̀ yìí èyí tó ń ṣe ségesège. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti tẹnu Tinubu jáde lópin ọ̀sẹ̀ èyí tó kọjá yìí, sọ wípé gbogbo ìlàkàkà òun àti gbogbo lílọ bíbọ̀ òun lórí orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ètò ààbò jẹ́ ọ̀kúnkúndùn àti ọ̀kan gbòógì èyí tó mọmú lóòkan àyà òun, tóun sì ń gba gbogbo ọ̀nà àti ìgbìyànjú láti rí dájú pé ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa bó ti tọ́ àti bó ti yẹ. Nínú ìpàdé náà èyí tí wọ́n ṣe nílé ààrẹ èyí tó wà nílùú Èkó lópin ọ̀sẹ̀ èyí tó kọjá yìí ńlá ti rí àwọn gómìnà ìpínlẹ̀ tó ń lọ bíi 25 tó ń ti àwọn ènìyàn jàǹkànjàǹkàn tó ní ṣe nínú ètò ìṣèjọba ààrẹ Tinubu tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ wípé láìpẹ́ yìí ń lòún gbé ẹ̀rọ alágbèéká òun tóun pe akẹgbẹ́ òun tí í ṣe ààrẹ orílẹ̀-èdè France, eyín Emmanuel Macron, tó ń ti àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan tóun bá wọn sọ̀rọ̀ síwájú ìpàdé tó ṣe pẹ̀lú àwọn gómìnà. Ó ní gbogbo ọ̀rọ̀ tóun bá wọn sọ lórí aago ló dá fìrìgbàgbó lórí ọ̀nà tí wọn yóò gbà ṣe àtìlẹ́yìn fún àwọn ológun orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù láti paná ogun, paná wàhálà òun làásìgbò látọwọ́ àwọn agbésùmọ̀mí Boko Haram, bandits àti ogun ìjínigbé èyí tó di tọrọ ń fọ́nkálẹ̀ o ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ Tinubu tó ti pe àkíyèsí àwọn gómìnà, ó lẹ́nìkan kì í jáwádé, ọ̀pọ̀ ènìyàn báyìí ní jẹ́jọ́ mọ̀. Ó ní àgàn lọ̀rọ̀ ètò ààbò èyí tó nílò ìrànwọ́ oníkálukú o, nítorí àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò ẹmẹríwò. Ó ní nípa ìdí èyí, òun nílò ìfọwọ́sowọ́pọ̀ àwọn gómìnà àti àwọn ènìyàn lẹ́nu lọ́rọ̀ lẹ́ka ètò ààbò gbogbo nílẹ̀ Nàìjíríà láti lè ṣe àṣeyọrí lẹ́ka ọ̀rọ̀ ètò ààbò kí wọ́n lè gba orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí oníṣẹ́ ibi èyí tí wọ́n ń mi omi àlàáfíà ilẹ̀ yìí, tí wọ́n ń dàrú, tí wọ́n jó tòrò fún àwọn mùtúmù amọ̀lẹ̀ yìí ẹni re ní àtimú. Lójúnà láti wo ọ̀nà kan àti ìgbìyànjú lórí bí àwọn ẹgbẹ́ alátakò yóò ṣe ṣe àṣeyọrí nípa gbígba ìjọba kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC àti ọmọ òye wọn tí í ṣe ààrẹ Tinubu lọ́dún 2027, àwọn gómìnà àti àwọn gómìnà tẹ́lẹ̀ rí wọ́n máa ṣe ìpàdé gbòńkẹ́lẹ́ kan ní ìpínlẹ̀ Kano. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, Rabiu Musa Kwankwaso, òun ló gba àwọn àlejò jàǹkànjàǹkàn níbi tá a ti rí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Anambra, Ọ̀gbẹ́ni Peter Obi, àti gómìnà lọ́wọ́ yìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé, àti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Bayelsa, Seriake Dickson, tó fi mọ́ àwọn ọ̀tọ̀kùlú ìlú èyí tí wọ́n ṣe ẹ̀lẹ́ńbẹ̀rún sí Rabiu Musa Kwankwaso nílé rẹ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Kano lópin ọ̀sẹ̀ fún ti pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìtúnu ààwẹ̀ èyí tó kọjá yìí. Níbẹ̀ èyí tí gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún, Rabiu Musa Kwankwaso, tó fi sórí ìkànnì ayélujára rẹ̀ X tá mọ̀ sí Twitter tẹ́lẹ̀, tó ti dúpẹ́ ò wípé inú òun dùn, ayọ̀ òun kún. Èyí fi hàn wípé kò sí ọ̀tá nínú òṣèlú, ọmọ ìyá kan náà ní gbogbo wọn, léyìí tí ò ní ṣe pẹ̀lú ẹ̀yà, èdè tàbí ẹ̀sìn. Ó ní níwọ̀ngbà tá a bá ti jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Ó ní ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ní gbogbo wa o. Ìfẹ́ àti ìṣọ̀kan, ìlọsíwájú orílẹ̀-èdè ló yẹ kí gbogbo wọn máa wá. Nínú àwọn ìpàdé gbòńkẹ́lẹ́ tí wọ́n sáré bu ẹ̀kẹ́ lù náà ní ọ̀nà tí àwọn ẹgbẹ́ alátakò yìí àti àwọn kànrìnkànrìn tó ń bẹ nínú ẹgbẹ́ alátakò bí wọn yóò ṣe gba ẹgbẹ́ àti túgba orílẹ̀-èdè Nàìjíríà kúrò lọ́wọ́ ààrẹ Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027, èyí tí wọ́n ní kí wọ́n fi ọ̀rọ̀ síkù bí àgbà nítorí wípé ògiri ó létí. Àgbà ọ̀jẹ̀ tó tún jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP, Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Ọláwẹ́pọ̀ Hashim, òun máa ń ló ti ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ tí í ṣe ti APC. Ó ní tí wọ́n bá tọ́ bó ti tọ́ àti bó ti yẹ, tí wọ́n ṣe màkàrúrù, tí wọ́n sì da ọwọ́ rú, tí ò sí kọlùńkọ́họ bí òjòrò nínú ètò ìdìbò ọdún 2027, Hashim ní ó dá òun lójú ààrẹ Bọ́lá Tinubu kò lè ní ìbò èyí tí ó tó bídà 20 nínú ọgọ́rùn-ún, èyí tó pè ní 20%. Ó ní nítorí wípé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ yìí ni wọ́n mọ ohun tí wọ́n ń dojúkọ lẹ́ka ètò ààbò, ọ̀wọ́n gógó oúnjẹ àti epo bẹtiróòlù èyí tí ò ṣe kọlù láti rà. Ó ní oníkálukú wọn náà ló sì ti gbọ́n tí wọ́n ti mọ inú kòkò tí wọ́n yóò da ọ̀run lá sí o lọ́dún 2027. Ó ní bí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n bá da ọwọ́ rú ṣe màkàrúrù, ó ní Tinubu kò lè ní ìdá 20 nínú ọgọ́rùn-ún ìbò tí àwọn ọmọ Nàìjíríà yóò dì lọ́dún 2027. Hashim tó sọ̀rọ̀ ọ̀hún nílé iṣẹ́ móhùnmáwòrán ti Channels ní ọjọ́ Àìkú èyí tó kọjá yìí, tí í ṣe ọjọ́ 22 nínú oṣù kẹta ọdún 2026, nígbà tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ń ló ní inú òun dùn, ayọ̀ òun kún wípé adití tòun ti ẹni tí ò gbọ́rọ̀ wọ́n mọ ohun tó ń lọ ní Nàìjíríà. Ó ní kódà ẹni tó jẹ́ àkàndá èyí tó ní ìpèníjà ojú, wọ́n mọ ohun tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà, bèlèǹtàsé àwọn tó dáa pé tí wọ́n jẹ́ abarapá. Nípa ìdí èyí, wọn ò nílò láti bẹ̀rẹ̀ sí ní máa polongo ọ̀rọ̀ Nàìjíríà fún ẹnikẹ́ni mọ́ o. Lágbà lọ́mọdé lọ́kùnrin lóbìnrin ni wọ́n ń kojú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro látàrí ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Hashimu ní nípa èyí, oníkálukú àwọn ọmọlẹ̀ yìí èyí tó jẹ́ ọmọ Nàìjíríà ni wọ́n ti mọ ibi tí wọ́n yóò tẹ̀ka wọn sí lọ́dún 2027, léyìí tí wọ́n retí ìṣerere, ìyípadà ọ̀tun àti dídá ògo Síónì orílẹ̀-èdè Nàìjíríà padà lọ́dún 2027 látọwọ́ àwọn ẹgbẹ́ alátakò èyí tó ṣetán láti mú ìbùkún orílẹ̀-èdè Nàìjíríà padà sí orílẹ̀-èdè yìí. Ó wá ní bí ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú Tinubu tí wọ́n bá tọ́ bó ti tọ́ àti bó ti yẹ, dájúdájú o, ìbò àwọn ọmọ Nàìjíríà yóò gbé Tinubu kúrò lórí ipò lọ́dún 2027. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ wípé ọwọ́ àwọn ti tẹ ọ̀gbẹ́ni afurasí èyí tó hùwà kò tọ́ kan, ẹni ọdún 21, 21 years, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Alábí Anthony, fún ìwà kò tọ́ tó hù pẹ̀lú ìyá àgbàlagbà kan èyí tó ní àjọṣepọ̀ tìpátìkúùkù pẹ̀lú ìyá àgbàlagbà obìnrin ọ̀hún, tó tún fún ìyá náà ní ọrùn pa títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu arábìnrin ọ̀hún. Alábí Anthony tí í ṣe ẹni ọdún 21, 21 years, òun ló ti wà ní akóló àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ ní àríwá ìlà oòrùn Àkókó ní ìjọba ìbílẹ̀ Àkókó ní ìpínlẹ̀ Ondo. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Jimoh, èyí tó fi ọ̀rọ̀ náà léde, sọ wípé látàrí ẹ̀sùn èyí tí wọ́n fi sùn iléeṣẹ́ ọlọ́pàá ni àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní fimú fínlẹ̀ o, èyí tí wọ́n fi rọ́wọ́ tó arákùnrin ọ̀hún pẹ̀lú ẹ̀rọ alágbèéká ẹni tó ṣekú pa ìyá àgbàlagbà ọ̀hún èyí tó tún mú dání ni wọ́n fi ṣe àwárí arákùnrin náà, tó sì ti jẹ́wọ́ wípé lótìtọ́ ńlódodo lòun ní àjọṣepọ̀ tìpátìkúùkù pẹ̀lú ìyá àgbàlagbà náà, tóun sì tún fún lọ́rùn pa, tó tún mú ẹ̀rọ alágbèéká ìyá ọ̀hún. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní òṣìkà èyí tó yídó borí bọ́ba yé ò rí tọ̀run wò ó, bèlèǹtàsé wípé ọba ọ̀run ó ti fi ọ̀nà hàn ọba yé o.
Èyí tí ẹgbẹ̀rún Samuel rẹ̀ tọwọ́ àwọn agbófinró tó ti rọ́wọ́ tó báyìí. Wọ́n ní ìwádìí ti bẹ̀rẹ̀, lẹ́yìn ìwádìí wọn yóò taari ọ̀daràn ọ̀hún lọ sí ilé-ẹjọ́. Ní àkótán nínú ìròyìn wa fún ti tòní, ọ̀kan nínú àwọn olórin tàkasúfèé ọmọ ilẹ̀ wa Nàìjíríà ọkùnrin Habeeb Okikiola Badmus, èyí tí gbogbo èèyàn mọ̀ sí Portable, ọba Ṣàṣù ìdààmú àdúgbò, wèrè olórin ọmọ ìjọba, òun mà ló ti sọ̀rọ̀ báyìí wípé tá a bá rí ọmọ Yorùbá kan èyí tó kọ̀ láti tẹ̀ka fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, wípé ọmọ Yorùbá ọ̀hún tàbí ènìyàn náà yóò rí ìjà àwọn alálẹ̀ bí Ògún Lákàyè tòun ti Ṣàngó. Gẹ́gẹ́ bí fọ́nrán kan èyí tí Portable tó ṣe tó ń sọ wípé fún ìfẹ́, ìlọsíwájú àti àlàáfíà, gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ tẹ ìka fún Bọ́lá Ahmed Tinubu tẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Fọ́nrán ọ̀hún èyí tí Portable ti sọ wípé ẹgbẹ́ òṣèlú APC wọ́n ti wá bá òun, wọ́n sì ti fún òun ní aṣọ, òun sì ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Ó ní láìpẹ́ yìí òun yóò bẹ̀rẹ̀ sí ní máa pín ìrẹsì tòun ti òróró fún àwọn ènìyàn ní àdúgbò. Ó ní nípa ìdí èyí, a ò gbọ́dọ̀ rí ọmọ Yorùbá kankan èyí tí ò ní tẹ̀ka fún Bọ́lá Tinubu lọ́dún 2027. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, wọn yóò rí ìjà Ṣàngó tòun ti Ògún Lákàyè o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Portable sọ jáde lẹ́nu. Tó ẹ̀yin èèyàn wa, ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti tòní, títí di ìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ ọ̀tun ìròyìn míì ní ilé-iṣẹ́ wa Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Mo gbà á ní àdúrà wípé a ò ní kú ní rèwerèwe, a ó dàgbà, a ó dògbó láṣẹ Elédùà. Fúnmi Adénúgà ló mú ìròyìn wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun fún ìfẹ́ tí ẹ ní sí wa. Ire o.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.